أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وأصلي وأسلم وأبارك على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. رب اهدنا واهد بنا ويسر الهدى لنا واجعلنا هداة مهتدين يا رب العالمين. Àtúnkíra wa káàbọ̀ sórí ètò ìdánilẹ́kọ̀ọ́ wa yìí, ìdánilẹ́kọ̀ọ́ nípa Ramadan àti ìṣe ìránnilétí àwọn ẹ̀kọ́ tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ nípa Ramadan, kí Ọlọ́run kí ó fi gbogbo wa ṣe kòǹgẹ́rẹ́, kó sì jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà fún wa, kó sì jẹ́ ká bá níbi tí ó gbé lérè. Níbi ìjókòó wa tí òní, n tí a máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ lé lórí lẹ́yìn àwọn ẹni tá a ti sọ sẹ́yìn tó ti ré kọjá, tá a dúró nípa àwọn májẹ̀mú tí í ṣe okùnfà kí Ramadan kó fi jọ́ra àyàn, tá a sì ṣàlàyé àwọn májẹ̀mú náà fún wa pé dukhulu shahr, káwẹ̀ oṣù Ramadan, oṣù yẹn gbọ́dọ̀ wọlé síwájú ká tó bẹ̀rẹ̀ gbígbà àwẹ̀, albulug, alislam, albulug àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn májẹ̀mú tí ó rò mọ́ táwẹ̀ náà fi jẹ́ ọ̀ranyàn àti sọ sẹ́yìn. Àwa fi yé wa wípé ìjókòó èyí tí ń bọ̀ níwájú tí ń ṣe ìjókòó tí ètà wà lórí ẹ̀, a máa sọ̀rọ̀ nípa wípé bima yasbutu dukhulu shahr Ramadan, pẹ̀lú kí ni ó fi jẹ́ ká máa mọ̀ wípé tọ̀ oṣù Ramadan ó ti wọlé o, tá a fi mọ̀ wípé ọ̀ranyàn ni. Látàsìkò yìí a gbọ́dọ̀ kóra wa níjàánu níbi jíjẹ àti mímu, a sì gbọ́dọ̀ máa gba ààwẹ̀ náà. Nínú tí àwọn àfáà wí nínú tírà yìí tí ń bẹ ní ọwọ́ mi yìí tí wọ́n pè ní Siyam Ramadan Masail wa Ahkam, tírà tí àwọn Ar-Ri'asatul Amma li Shu'un al-Masjid al-Haram wal-Masjid an-Nabawi, àwọn ni wọ́n ṣe, ni wọ́n tẹ tírà náà. Nínú awẹ́ ẹlẹ́ẹ̀kẹwàá nínú tírà yìí tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa bima yathbutu dukhulu Ramadan, kí ni tí ó máa fi àfihàn tí ó máa fi rinlẹ̀ fún wa wípé oṣù Ramadan ti wọlé. Wọ́n ń jí ó yé wa nínú tírà náà wípé nǹkan méjì ni, bá a bá ti rí kíní ìkan nínú méjèèjì yìí, a gbọ́dọ̀ màmá dájú wípé oṣù Ramadan ti wọlé. Tó bá ti wá rí bẹ́ẹ̀, ààwẹ̀ náà ó ti jẹ́ ọ̀ranyàn fún wa. Nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni ru'yatul hilal, a gbọ́dọ̀ rí wípé a rí oṣù, a rí oṣù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìtìmáàmù Sha'ban 30 yawman, tàbí kó jẹ́ wípé a make sure wípé Sha'ban ó ti pé 30, 30. Ìmọ̀ kárí oṣù Ramadan, tàbí kárí wípé Sha'ban wa ó pé 30. Tí kìí bá ti lè ṣẹlẹ̀ nínú méjèèjì wọ̀nyí, a ti bọ́ sínú oṣù Ramadan, a sì gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa gba ààwẹ̀. Níbi agbọ́nrin ti ru'yatul hilal yìí, ibẹ̀ ni àwọn afá tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n fi ń yé wa wípé dukhulu shahr Ramadan yathbutu bi ahadi amri al-umuri al-atiya. Al-amru al-awwal, nǹkan alákọ̀ọ́kọ́ òun náà ni ru'yatu al-hilal min wahidin adilin, tí ẹnìkan tó jẹ́ adilu onídéédé tó bá ti lè sọ fún wa wípé òun rí oṣù, ìmọ̀ ládùúgbò wa ni àbí ibi tí èsì àdúgbò wa ni, inú oko kan ni, nínú ìlú ibi tá a bá wà ni, tí wọ́n fi wá ele kéde Wípé ní ààyè bí báyìí o, wọ́n ní wọ́n ti róṣù, ààwẹ̀ ó ti dọ̀ranyàn gbígbà fún wa. Tí ń túmọ̀ sí wípé kìí ṣe dandan kó sọ ipò dìgbà tí ìwọ náà bá tó fi ojú rẹ rí oṣù yìí kó tó bẹ̀rẹ̀ ààwẹ̀ náà gbígbà. Gbogbo ẹni bá fẹ́ máa ṣe lé irú ẹni bẹ́ẹ̀, ó ti fẹ́ máa yẹ̀ kúrò lórí ojú ọ̀nà ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń túmọ̀ sí wípé irú ẹni bẹ́ẹ̀ ti fẹ́ sọ ẹ̀sìn di ìfẹ́ ẹnu nìyẹn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, á rán ara wa létí pé níbi ìjókòó alákọ̀ọ́kọ́ à ń jẹ́ ó yé wa wípé májẹ̀mú méjì tí mùsùlùmí gbọ́dọ̀ tì síwájú tíṣẹ́ rẹ̀ ó fi jẹ́ tẹ̀wọ́gbà, ó náà ní al-ikhlas wal-mutaba'a. Ikhlas torí tọ́lọ́run, mutaba'a ìtẹ̀lé ìmọ̀nà nabi sallallahu alayhi wa sallam lórí ti gbígbààwẹ̀. Ìmọ̀nà rẹ̀ wá ní wípé ààwẹ̀ oṣù Ramadan a máa wọlé pẹ̀lú wípé ru'yatu hilal wahidin adilin, ká gbọ́ wípé ẹnìkan tó jẹ́ adilu orí oṣù, tí wọ́n bá sì ti lè kéde rẹ̀ fún wa, a gbọ́dọ̀ dúró de wípé ẹni tí wọ́n lóróṣù òun kìí ṣe àáfàá mi, àbí kìí ṣe aráàánú ìjọ tiwa, tàbí kìí ṣe wípé ẹnìkan tí mi gbà fún ṣé wọ́n ṣáà ti kéde wípé wọ́n róṣù, tí ìkéde yẹn sì wá láti ibi tí ìkéde tá a ti ràn kan wípé kéde gbọ́dọ̀ wá fún àwa mùsùlùmí, tí kìí ṣe wípé ọ̀rọ̀ ti ìfẹ́ ẹnu tàbọ̀rọ̀ ti wípé ọ̀rọ̀ eré, torọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kìí ṣe ọ̀rọ̀ eré, kìí sì sọ̀rọ̀ àwàdà. Bàbá ti lè ríru bẹ́ẹ̀, àwẹ̀ ti dọ̀ràn yẹn fún wa. Ẹ̀rí eléyìí ó ní hadith Ibn Umar tí ń sọ wípé an Ibn Umar qala radiyallahu anhu qala tara an-nasu al-hilal, àwọn èèyàn wọ́n ń wá àti rí crescent tí í ṣe oṣù. Fa akhbartu Rasulallah sallallahu alayhi wa sallam anni ra'aytuhu, mo bá fi fún ànábì ní làbárì wípé mo rí oṣù náà, fasọ́ọ̀mà, ànábì bá bẹ̀rẹ̀ sí ní gbààwẹ̀. Màánà rẹ̀ ní pé ànábì ò dúró de wípé òun gbọ́dọ̀ rí oṣù gangan fún ara òun, lókùgbà tó jẹ́ wípé ẹni tó fún un ní làbárì wípé òun rí oṣù yìí, ẹni tí ànábì ní síkọ̀ sí ni pé ádùlù ni, ànábì bá ń gbààwẹ̀. Wà amara nasa bisiyam, bákan náà ànábì sì pa àwọn èèyàn láṣẹ wípé kí wọ́n máa gba ààwẹ̀. Bákan náà àtúrí àdísì míì náà tó náà tún ń tọ́ka sí pé ààwẹ̀ yìí o, a gbọ́dọ̀ máa gbà á pẹ̀lú pa abárósù ni, òun náà ni súnmú lè ru'yati wa aftiru lè ru'yati, ẹ máa gbà ààwẹ̀ nígbà tẹ́ ẹ bá rí oṣù. Bákan náà tẹ́ bá tún rí oṣù míì tó tún tẹ̀lé ti Ramadan náà, aftiru, ẹ túnu, kẹ́ ẹ dáwọ́ bí ààwẹ̀ gbígbà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ wípé ẹ ṣe ìtúnu ààwẹ̀. Bákan náà ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tí máa ń fi rinlẹ̀ fún wa wípé oṣù Ramadan ti wọlé, òun náà ni kárí wípé ìtìmáàmù Ṣàbán salasina yawman, tí Ṣàbán tó bá ti lè pé 30, ààwẹ̀ ó ti di ọ̀ranyàn fún wa, torí pé gbogbo àwọn oṣù ojú ọ̀run 29 ni wọ́n tàbí 30. Oṣù ojú ọ̀run nínú ẹ̀sìn Islam bẹ̀rẹ̀ láti Muharram títí tó fi dé Zulhijjah, kò sí kankan tó lé ní 30 nínú wọn. Ìmọ̀ kó jẹ́ 30 tí í ṣe 30 tàbí kó jẹ́ 29, 29. Tí oṣù bá ti wá lè pé 30, òpin ẹ̀ náà nù, kò gbọ́dọ̀ jù bá náà lọ. Tó ó ti ń jẹ́ ó yé wa wípé ìjọ́ kejì á bọ̀ sínú oṣù míì nìyẹn. Torí náà inlam yurol hilal, tí a bá wá rí pé Ṣàbán pé 29 àròsù, Ṣàbán wá pé 30, tọ̀ kò ní ìdíkàwulẹ̀ retí wípé à ń tún wá oṣù mọ́. Inlam yurol hilal, tá a bá ti lè rí hilal àárí oṣù yìí, lè gaymin aw nahwihi, ìmọ̀ látara wípé atmosphere ò clear ní àbí nítorí àwọn ìdí míì ni, àtìmú iddata Ṣàbán thalathina yawman, ẹ gba Ṣàbán ní, ẹ jẹ́ kí Ṣàbán yìí ó pé 30. Tí Ṣàbán yìí bá ti wá lè pé 30, ẹ káùntì 30 fún Ṣàbán. Tó bá ti wá lè tẹ́ bá ti lè káùntì ẹ̀ kó pé 30, tọ̀ ọjọ́ ẹlẹ́ẹ̀kejì tí í ṣe ọjọ́ tó yẹ kó jẹ́ 31 níta sọ pé oṣù èpè 31 nínú Islam, ẹ ṣe ní ọjọ́ kìíní nínú oṣù Ramadan. An Abdullahi ibn Umar radiyallahu anhu anna Rasulallah sallallahu alayhi wa sallam qala ash-shahru 29 layla. Annabi ń sọ fún wa pé sallallahu alayhi wa sallam, ààwẹ̀ oṣù nínú ẹ̀sìn Islam 29 ni.
Fala tasumu hatta tarawu, ẹ má máa gbààwẹ̀ láì ṣe wípé ẹ bá rí oṣù. Fa in gumma alaykum, tóṣù bá wá pé 29 ẹ rí oṣù, fa akmilu iddata salasin, ẹ pé òǹkà rẹ̀ kó pé 30. Tẹ bá ti wá lè pé tó bá pé 30, ọjọ́ tó bá tẹ̀lé tí 30 nì, ẹ bẹ̀rẹ̀ sí ní gba ààwẹ̀ Ramadan. Ní kíkúrú èdè, àwọn nǹkan méjì wọ̀nyí òun ni tí máa fi ń rinlẹ̀ fún wa wípé Ṣàbán ti parí o, Ramadan sì ti wọlé. Ìmọ̀ kí wọ́n kéde fún wa wípé wọ́n rí oṣù, tàbí kárí wípé Ṣàbán wa ó ti pé 30. Tá a bá ti wá lè rí èyíkéyìí nínú àwọn méjèèjì tá a dárúkọ yìí, Ramadan ti wọlé nìyẹn. A gbọ́dọ̀ dàníyàn ká sì bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀ Ramadan wa. Bákan náà, nínú àwọn tí ó ṣe pàtàkì fún wa tó yẹ ká mọ̀, òun náà ni wípé ẹ̀sìn Islam kì í ṣe ẹ̀sìn ìfẹ́ ẹnu, kì í sì ṣe ẹ̀sìn téèyàn ó máa sọ wípé ẹnìkan lòun ń tẹ̀lé, òun ò ní tẹ̀lé ẹnìkan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ìmọ̀nà rẹ̀ la gbọ́dọ̀ máa tẹ̀lé lórí ojú ọ̀nà ẹ̀sìn. Ìmọ̀nà rẹ̀ fún wa wá ní nípa Ramadan wípé tí a bá ti lè rí oṣù tó sì kéde fún wa wípé wọ́n rí oṣù, tó ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ gbígbà, tàbí Ṣàbán ó pé 30, ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ gbígbà. Lẹ́yìn náà, ẹ̀ ń bá wá ń ṣe nǹkan míì tó yàtọ̀ sí àwọn ètà wí nínú mọ̀nà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ń túmọ̀ sí pé irú ẹni bẹ́ẹ̀ ìfẹ́ ẹnu ní í ṣe. Ọlọ́run kó lé wa jìnnà sí ìfẹ́ ẹnu. Èyí ni tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ níbi ìjókòó èyí tí a wà lórí rẹ̀ yìí. Ní agbára Ọlọ́run, níbi ìjókòó wa èyí tí tún ń bọ̀, insha Allahu ta'ala, a máa ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún wa nípa al-a'dhar al-mubiha lil-fitr, àwọn excuse tí máa jẹ́ kí ààwẹ̀, tí máa ṣokùnfà wípé kéèyàn máa túnu nínú ààwẹ̀. That is, àwọn excuse wo ní máa ló lè ṣẹlẹ̀, àwọn kíni tó lè ṣokùnfà wípé káwọn èèyàn máa gba ààwẹ̀ kéèyàn sì máa gba ààwẹ̀, àwọn wo ni ṣẹ̀ríà Islam ló fún ní yọ̀ǹda torí àwọn ìdí kan tàbí míì. Èyí ni ó jẹ́ ní tá a máa fi bára wa sọ̀rọ̀ níbi ìjókòó wa èyí tí tún ń bọ̀. Èyí tí a wí, Ọlọ́run o, bó ti gbé tí ọ̀tún wa wọlé, má jẹ́ ó gba tòsì jáde. Àtàwa tá a wí, àtàwa tá a gbọ́, Ọlọ́run kó jẹ́ kó wúlò fún wa. Àwọn òbí wa tán ti bọ́ sálkìámà, Ọlọ́run kó bá wa foríjì wọn, kó bá wa fọ̀run kẹ́ wọn, kó ṣe kún sinmi fún wọn. Àwọn tán ń bẹ láyé nínú wọn, Ọlọ́run játúbọ̀ tán wọn da. Àwọn àfáà wa àti gbogbo àwọn ẹni tí wọ́n ń tọ́ wa náà sọ́nà, àwọn tán ti bọ́ sálkìámà, Ọlọ́run bá ní foríjì wọn, bá ní ṣàlékún ìkẹ́gẹ́ fún wọn. Àwọn tán ń bẹ láyé, ṣàlékún mọ̀nà fún wọn, jẹ́ ká túbọ̀ tán tiwọn náà ó dáa. Àwa náà jẹ́ káwọn zùríyà wa ó ní àlùbáríkà. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Wassalamu alaykum.